Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, ọdẹ òdùnbí. Ẹ̀yin èèyàn mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, etí tẹ́ fi ń gbọ́ wa kò mà ní dì. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la máa wá o, ẹ̀yin náà la máa bá. Lọ́lá àṣẹ Èdùà, ikú báyìí kò ní wàá gbéṣe o. Ẹ̀yin ènìyàn mi, ó tún ti ń rúgbó bọ̀ o. Ẹ wá gbọ́, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ àwọn àṣírí kọ̀ọ̀kan. Senator àti reps on fire. Senator, reps, they are all on fire. Ọbásanjọ́ arrive. Ẹ pín Nàìjíríà now. Let my people go. Yorùbá nation ní solution. Yes, ẹ̀yin ènìyàn mi, well, welcome back to this channel náà ní Yorùbá nation náà ni o. No retreat, no surrender. A ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ìjà òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó sí wa o. Náà ṣe tún wá gbọ́ o pé kò sí ẹni tọ́lọ́run ò lè lò. Ní báyìí, Ọlọ́run ti lo odidi bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá rẹ̀ Ẹbọra Òwu, láti lè sọ pé yes, ẹ pín Nàìjíríà, ẹ jẹ́ kó ní kálukú lọ. Kódà wọ́n tún sọ bí ọ̀rọ̀ Bíbélì, let my people go. Now Ọbásanjọ́ ti sọ̀rọ̀ o. Now bàbá ti jáde, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti bá àwọn senate àti àwọn reps, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ti bá wọn sọ̀rọ̀ wípé pé lọ́wọ́lọ́wọ́ báyìí pé kí orílẹ̀-èdè kí wọ́n pín. Kódà débi wípé wọ́n tú àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan jáde èyí tí ó papọ̀ mọ́ bí ọ̀rọ̀ òṣèlú ṣe rí. Ẹ jáde kí ẹ wá gbọ́ mi. Bàbá jẹ́ kó yé wọn wípé iye tí àwọn senate bá fẹ́ gbà òun ni wọ́n ń gbà o. Débi wípé ó sọ iye owó tí wọ́n bá fẹ́ gbà wípé iye ẹ̀ náà ni wọ́n ń gbà. Mọ́tò tí wọ́n bá sọ pé àwọn fẹ́ wọ̀, àwọn fẹ́ rà, òun náà ni wọ́n rà. Ṣùgbọ́n báyìí ẹ tún gbọ́, débi pé owó pépà tí wọ́n ń kà, no wonder tó fi jẹ́ wípé oorun ni wọ́n máa lọ sùn nínú meeting, tó túmọ̀ sí pé oorun ni wọ́n máa ń sùn. Abájọ tó fi jẹ́ wípé most wọ́n máa ní heart attack nígbà tó jẹ́ wípé owó bí owó bí owó bí owó òun ni gbogbo ẹ̀. Oríṣiríṣi owó ni bàbá pariwo wípé wọ́n ń gbà. Kódà ó ní débi pé wọ́n ń gba owó shitting allowance, ìyẹn owó ìgbẹ́. Débi pé wọ́n tún gba owó ìtọ̀, wọ́n tún gba ìyẹn náà, wọ́n tún gbà mọ́. Now a tún gbọ́ o, bàbá ti jáde, ó kà ó lọ lé ní èjì ẹ̀ta débi wípé wọ́n gba owó oúnjẹ débi owó aago. Now bàbá Ọbásanjọ́ ti wá sọ̀rọ̀, ó sọ pé ó tó gẹ́ o, alùbàtà kan kò kí ń dárin, wípé kí gbogbo wọn pa ẹ̀dọ̀ fún wọn pọ̀, wípé kí oníkálukú kí wọ́n ṣe ìpàdé lórí ara wọn, kí wọ́n sọ bí orílẹ̀-èdè ṣe máa pín. Ó sì jẹ́ kó yé wọn wípé kí wọ́n san owó àwọn òṣìṣẹ́. Ó ní kí wọ́n san owó àwọn òṣìṣẹ́ ní kíákíá báyìí. But ṣé ẹ mọ̀ wípé àwọn sẹ́nitọ̀ náà jáde, àwọn sẹ́nitọ̀ yìí jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n ní ó ní pé kí wọ́n san owó àwọn òṣìṣẹ́, but àwọn sẹ́nìtì yìí ṣe ni wọ́n fi ọwọ́ rárá ni wọn ò rí owó mú jáde. That is Nigeria for you. Débi pé wọn ò kí ń sanwó àwọn òṣìṣẹ́. Now àwọn sẹ́nìtì yìí ń fi ọwọ́ rárá ni o. Èyí ló wá fà á tí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ fi jáde tó fi sọ̀rọ̀ pé kí wọ́n lọ san owó àwọn òṣìṣẹ́. But now Ọbásanjọ́ ti sọ̀rọ̀ pé kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, pé irọ́ ni o, pé kò sí pé àwọn òun pé wọn ò ní owó òṣìṣẹ́ lọ́wọ́, torí pé ó mọ̀ pé ó mọ iye tí oníkálukú wọn ń gbà. Ṣe mọ̀ pé àwọn tí àwa rò pé bóyá wọ́n ń dá wa dúró, àwọn tí àwa rò pé wọn ò fẹ́ kí a lọ, ṣe mọ̀ pé báyìí àwọn gan-an ni wọ́n pariwo pé yes, àwọn ti ṣetán. Àwọn tí àwa ń sọ wípé à wọn ò fẹ́, wọ́n ń dá wa dúró pé à ojú wọn là ń wò kọ́kọ́ tí ẹ̀ blow whistle báyìí, oníkálukú máa fọ́n dàgbé. Ṣé wàá mọ̀ pé àwọn yẹn gan-an ni wọ́n wá kọ́kọ́ máa pariwo síta pé àwọn náà fẹ́ máa lọ. Àwọn wo ni? Ẹ̀yin ènìyàn mi, ṣé ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti mọ̀ wípé àwọn Fúlàní àti Haúsá, wọ́n ti ṣetán láti máa lọ? Ṣé mọ̀ pé wọ́n ti ṣetán láti pín, wọ́n ti ṣetán láti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà? Wọ́n ní tí kò débi wípé wọ́n ti raise flag wọn, yeah, débi pé wọ́n ti sọ Republic, Arewa Republic, débi pé wọ́n ti sọ gbogbo nǹkan wọn, wọ́n ti sọ bí ó ṣe máa lọ, wọ́n ti sọ bí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe rí gbogbo ẹ̀ báyìí ló ṣe ní báyìí tí àwọn táwọn rò bóyá ó ń dá wa dúró gan wípé wọ́n ti fẹ́ pín. Àwọn Fúlàní yìí, wọ́n ti kó gbogbo nǹkan wọn lọ sí United Nations láti fi hàn United Nations pé àwọn náà lọ báwọn ṣetán. But now, ìgbà tó wá rí i pé United Nations ò dá wọn lóhùn, wọ́n tún tẹ̀síwájú, wọ́n tún sún síwájú o, débi pé wọ́n rí i pé tí United Nations bá ń waste time àwọn, àwọn tún máa tẹ̀síwájú. Ni wọ́n bá tẹ̀síwájú, ni wọ́n bá lọ sí àwọn Russia, lọ́ bá lọ sí ọ̀dọ̀ àwọn Russia, débi pé wọ́n tún gbé lọ sọ́dọ̀ àwọn Russia náà láti fi jẹ́ kó yé wọn pé Allah ti ṣetán sẹ́ẹ̀, a fẹ́ pín. Ìyẹn ni bàbá Ọbásanjọ́ wá rí o, ìyẹn ni bàbá Ọbásanjọ́ rí tó fi sọ pé ní báyìí, ó yá, ẹ jẹ́ á pín Nàìjíríà, ẹ jẹ́ á pín orílẹ̀-èdè. Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́ pé 200 million ní salary kọ̀ọ̀kan fún àwọn senator? Senator kọ̀ọ̀kan, 200 million ní o. Àbẹ́ ẹ ti gbọ́ yẹn? Ẹ gbọ́ yẹn? Ṣẹ́rí kò mọ́ owó sitting allowance o, kò mọ́ owó paper allowance o, kò mọ́ owó food allowance o, débi pé kò mọ́ owó wardrobe allowance o, kódà kò mọ́ àwọn owó ẹ̀gúnjẹ̀ǹjẹ ẹ̀gúnjẹ tí ó máa ń jáde ńbẹ̀ o, kò mọ́ yẹn o. Ṣùgbọ́n náà òun ni bàbá wa Ọbásanjọ́ ṣe wá pariwo. Ẹ má gbàgbé pọ́ pariwo ní 2003 wípé àwọn senator ni wọ́n ń kó 65% budget, but now, àfàìmọ̀ kó má jẹ́ pé àwọn senator ni wọ́n máa kó 95% budget now, nítorí pé the way bí àwọn senator ṣe ń gba owó, òun ló ṣe ń sọ wípé àwọn senator yìí ni wọ́n ń fi ebi pa àwọn ará ìlú. Ẹ̀yin náà ṣe ti rí, ẹ̀yin mi ṣe ti rí ìdá fi sọ pé Yorùbá Nation la fẹ́? Ṣe rí ìdí tá fi pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó? Ṣe rí ìdí tá fi sọ wípé no retreat, no surrender, Yorùbá Nation náà ni? Ẹ wọ ẹ̀yin mi, as far as this country dey concerned, na Yorùbá Nation we want. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló ṣe kókó sí wa o. La fi ń sọ fún yín wípé fight for our right, it is our freedom. Yorùbá Nation náà ni. Tó ẹ dákun, ẹ bá wa ṣe, ẹ subscribe, ẹ like, ẹ follow, ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé Yorùbá Nation náà ni. No retreat, no surrender. Ó dàbọ̀.